Ọ̀rọ̀ olùdámọ̀ràn lórí ètò ààbò fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, National Security Adviser Malam Nathan Nuhu Ribadu, ó mà ti di awuyewuye ńlá, èyí tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a gbọ́ pé ó ti ń dá ìkùnsínú àti ìbínú sílẹ̀ lọ́dọ̀ àwọn alágbára Fúlàní àti Haúsá, tó fi jẹ́ kí wọ́n tó máa lérí sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ní ètò ìdìbò ọdún tó ń bọ̀, kò ní rí fèrè ìbò àwọn èèyàn, páwọn ò ní dìbò fún báwọn ṣe ṣe lọ́dún 2023, nítorí pé ó ti fi hàn pé wọ́n fẹ́ máa fìyà jẹ àwọn ọmọ àwọn tí wọ́n jìṣẹ́ jìyà fún. Ó sì fẹ́ máa gbé àwọn ọmọ Yorùbá ẹ̀yẹ, ó fẹ́ máa gbé ilé wọn lórí pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Ẹ rántí wípé lára àwọn ọmọ Haúsá tàbí ká ní Fúlàní tó súnmọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu jù, òkè téńté lórúkọ Nuhu Ribadu, tó ti fi ìgbà kan rí jẹ́ alága àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò báṣubàṣu orílẹ̀-èdè Nàìjíríà, Economic Financial Crime Commission, EFCC, tó sì jẹ́ wípé níṣe ìlú jẹ́ pé àárín òun àti Tinubu kò ṣeé rí. Ìgbàgbọ́ tí Tinubu sì ní sí ìlú jẹ́ kó yàn lọ́dún 2023 gẹ́gẹ́ bí olùdámọ̀ràn lórí ètò ààbò fún ìjọba Nàìjíríà, National Security Adviser, èyí tó jẹ́ pé gbogbo àkóso ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, abẹ́ Ribadu ìlú wà. Bó tilẹ̀ jẹ́ pé ipò náà, àwọn ajagunfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ológun ni wọ́n máa ń sábà gbé iṣẹ́ náà fún, tí wọ́n ń gbé fún àwọn aláṣọ ara, pàápàá ọlọ́pàá bíi ti Ribadu. Ṣùgbọ́n nítorí pé Tinubu fọkàn tán Ribadu, wọ́n sì súnmọ́ra wọn gidigidi, ìlà gbọ́ pé ó jẹ́ kó fi sí irú ipò ńlá bẹ́ẹ̀. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí ni awuyewuye máa jáde lórí ọ̀rọ̀ Ribadu, nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lọ yan ojúlówó ọmọ Yorùbá tòótọ́ kan tó jẹ́ ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ajagunfẹ̀yìntì Adéyínká Fámádéwá, tó lọ yàn án pé láti àsìkò yìí lọ ní olùdámọ̀ràn lórí ètò ààbò fún òun báyìí, ìyẹn Special Adviser on Homeland Security, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí ara máa fún àwọn èèyàn pé Tinubu ó ti fẹ́ bayé Ribadu jẹ́, ó ti fẹ́ gbé Fámádéwá, ó ti fẹ́ gbé ilé lórí ni, nítorí pé wọ́n ní ipò náà kò sí tẹ́lẹ̀ o, àti wípé ipò yìí ẹni Tinubu yóò fi máa gbé àwọn iṣẹ́ àti nǹkan tí Ribadu tó máa ń ṣe ni ó máa fi gbé fọgbọ́ gbé fún Fámádéwá tó jẹ́ ọmọ Yorùbá. Bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ààrẹ wọn ti fọ̀rọ̀ síta pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, wípé kì í ṣe pé Tinubu fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ Ribadu tàbí fẹ́ yẹ̀yẹ́ ẹ̀ fún Fámádéwá tàbí pé fẹ́ gbọ́mọ Yorùbá lé e lórí. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a gbọ́ pé ọ̀rọ̀ yìí ó ti ń dá awuyewuye ńlá sílẹ̀ ní òkè ọ̀yà lọ́dọ̀ àwọn àgbààgbà Fúlàní àti àgbààgbà Haúsá tí wọ́n ń jẹ́.